Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bàbá tó nílé yẹn kò fi nǹkan burúkú pilẹ̀. Ìyá tó kọ́ ilé yẹn kò fi nǹkan burúkú pilẹ̀. Àwọn ẹbí máa máa wá, àwọn míì máa kó láti ọ̀nà jíjìn, wọ́n á dẹ̀ kó lọ sábúlé wọn á ó pé àwọn kan lọ máa lọ gbénu ilé ibẹ̀ yẹn, because nígbà tí ọ̀nà ibìkan ò da, àwọn padà sílùú, wọ́n á dẹ̀ lọ máa gbé bílé yẹn ń wò lọ́ máa gbé bẹ̀. Wá sọ fún wọn pé, Olúwa, ta lẹni náà tó dúró láti bà ọ̀la mi jẹ́, tó ní nǹkan tí wọ́n Ọlọ́run ṣe fún mi lénìí, tó ní àfi tó bá bàjẹ́ mọ́ òun lójú, bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, Olúwa fi iná ọ̀run, iná ọ̀run ni kò fi gbaṣọ lára wọn. Sọ fọ́lọ́run pé, Olúwa, ó yá ní ọ̀sán gangan yìí, ó yá finá, ó yá finá gbaṣọ táìmù ọ̀sán yìí ni áńgẹ́lì wọ́n máa ń rìn. Áńgẹ́lì ọ̀sán ló burú jù. Àwọn áńgẹ́lì òru, wọ́n á ní àwọn ọmọ òru là ń ṣèkà. Áńgẹ́lì òru, can I call them, they are the lazy ones, because ẹni ìwọ tó fẹ́ bọ́ta ẹ̀yà ó ò ṣe bọ́ síta lọ́sàn-án gangan. It will be very hard to see somebody kó ká kó gbé ẹbọ ní ìsìn kó máa rú lọ lọ́sàn, tó bá kọjá kó ń lọ báyìí bíbáyìí, wọ́n á lù, wọ́n á lù ú, torí ọ̀sán gangan àwa all everybody ló máa rìn, onígbàgbọ́ máa rìn, àwọn tó wà wọ́n máa dúró pé no way, where ká gbẹ́ bọ́ ẹ, you understand? Àwọn áńgẹ́lì yìí jẹ́ Gabriel, àwọn tó máa ń fi iná rìn, wọ́n á fi iná dáhùn. Táìmù ọ̀sán ni wọ́n ń ṣiṣẹ́. Àwọn áńgẹ́lì ìkà tọ́mọ̀ ẹ pé ó ti sùn, wọ́n á máa ṣọ́ ẹ nígbà tó bá dijú yẹn ló máa wá. Definitely wọn ò ní power láti jà, but wọ́n ń wá ẹ nígbà tó bá sùn. Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, gbogbo ẹnikẹ́ni ní ibikíbi èyí tó kó ara wọn jọ, tó ní òun fẹ́ bà ọ̀la mi jẹ́, tó ní àfi tí ọ̀la mi yẹn bá bàjẹ́, ọ̀la mi lòun dúró láti bàjẹ́, Olúwa, ní ọ̀sán gangan yìí, bá mi finá ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa, finá ọ̀run gbaṣọ lára ẹ̀. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó kóra wọn jọ lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa, finá ọ̀run gbaṣọ lára ẹ̀, finá ọ̀run gbaṣọ lára ẹ̀, finá ọ̀run gbaṣọ lára ẹ̀, iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Gbogbo ẹni tó kóra wọn jọ lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, gbogbo ẹni tó ní ọ̀la mi ò ní dá, gbogbo ẹni tó lòun fẹ́ fi èní òun fẹ́ fi bà ọ̀la mi jẹ́, gbogbo ẹni tó sọ pé àwọn ọmọ mi èyí tó ń fún mi láyọ̀ òun lòun fẹ́ bà ayé wọn jẹ́ fún mi, ní orúkọ Jésù, Olúwa, finá ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa, finá ọ̀run gbaṣọ lára ẹ̀. Ọjọ́ alẹ́ ẹ̀jẹ̀ ó korò, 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 ọjọ́ alẹ́ ẹ̀jẹ̀ ó korò. Gbogbo ẹni tó lòun fẹ́ fún mi ní ìkorò jẹ báyìí, lórúkọ Jésù, Olúwa, jẹ́ kọjọ́ ọ̀la ẹ̀ ó korò, jẹ́ kọ́lá ọjọ́ ọ̀la ẹ̀ ó korò, jẹ́ kọjọ́ ọ̀la ẹ̀ ó korò. Olúwa, fún lómi ìkorò mu. Olúwa, fún lómi ìkorò mu. Bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, Olúwa, bà mọ́ wọn jẹ́. Olúwa, tú wọn ká. Ẹ̀mí mọ́, tú wọn ká ní ọ̀sán gangan yìí. Olúwa, fi tú wọn ká ní ọ̀sán gangan yìí. Olúwa, fi tú wọn ká ní ọ̀sán gangan yìí. Olúwa, tú wọn ká. Olúwa, dà wọ́n lédè rú. Olúwa, dà wọ́n lédè rú. Olúwa, dà wọ́n lédè rú. Ẹ̀mí mọ́, dà wọ́n lédè rú. Gbogbo ẹnikẹ́ni èyí tó fẹ́ fi ọ̀la mi, tó fẹ́ fi dà mí láàmú, gbogbo ẹni tó fẹ́ fi àwọn ọmọ mi dà mí láàmú, gbogbo ẹni tó ní ayọ̀ mi pọ̀ lórí àwọn ọmọ mi, gbogbo ẹni tó ti rí bí ọ̀la mi ṣe fẹ́ rí, tó ní èní gangan òun fẹ́ fi dà mí láàmú, ní orúkọ Jésù Olùgbàlà, Olúwa, fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa, fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀ lórúkọ Jésù. Olúwa, fún ọ lómi ìkorò mu. Gbogbo ẹnikẹ́ni tó ń wo àwọn ọmọ mi, tó ń dúró láti fi wọ́n pa mí lẹ́kún, Olúwa, fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Ẹ̀mí mọ́, fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á. Aṣọ Olúwa, gbogbo ẹni bẹ́ẹ̀, Olúwa, já sí hòhò. Olúwa, já sí hòhò ayérayé. Gbogbo ẹni tó ní kí n má láyọ̀ lórí ọmọ, gbogbo ẹni tó ń wò mí pé inú mi ti ń dùn lórí ọmọ, gbogbo ẹni tó ti ń wò pé ọkàn mi ti ń balẹ̀ lórí ọmọ, tó wá ní dandan àfi kí ọkàn mi ó má balẹ̀, tó fẹ́ ba ayọ̀ mi jẹ́, lórúkọ Jésù.
Olúwa fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Gbogbo ẹni tó fẹ́ baṣẹ́ mi jẹ́, Olúwa fi iná ọ̀run gbaṣọ lára ẹ̀. Olúwa gbà lára ẹ̀. Olúwa gbà lára ẹ̀. Olúwa gbà lára ẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ìwọ ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́, kọ́kọ́rọ́ èyí tó ń ṣí ilẹ̀kùn ayọ̀, kọ́kọ́rọ́ tó ń ṣí ilẹ̀kùn ìdùnnú, kọ́kọ́rọ́ tó ń ṣí ilẹ̀kùn oríire, kọ́kọ́rọ́ tó ń ṣí ilẹ̀kùn àánú, kọ́kọ́rọ́ tó ń ṣí ilẹ̀kùn àṣeyọrí, kọ́kọ́rọ́ tó ń jẹ́ kéèyàn ó lọ síbi gíga, kọ́kọ́rọ́ tó ń tilẹ̀kùn mọ́ gbèsè, kọ́kọ́rọ́ tó ń tilẹ̀kùn mọ́ ìdààmú. Olúwa o, ó yá, fi kọ́kọ́rọ́ yẹn lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ nǹkan tó bá fẹ́ ni o, ohun tó o bá fẹ́ ni, kò kan èmi o. Ohun tí wọ́n bá fẹ́ ni kò sọ fọ́lọ́run. Wá kọ́kọ́ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, kọ́kọ́rọ́ ayọ̀ fi lé mi lọ́wọ́, kọ́kọ́rọ́ àṣeyọrí fi lé mi lọ́wọ́, kọ́kọ́rọ́ àgbéga fi lé mi lọ́wọ́, kọ́kọ́ ó yá, ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, fi kọ́kọ́rọ́ àṣeyọrí lé mi lọ́wọ́, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ìbùkún, kọ́kọ́rọ́ àgbọ̀ngbẹ àánú, Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa ṣàánú fún mi, mo bẹ̀bẹ̀ ni. Àní kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ téèyàn ń ṣiṣẹ́ tó ń jèrè, kọ́kọ́rọ́ téèyàn fi ń jẹ gbèsè, Olúwa fi lé mi lọ́wọ́ o. Ẹ̀mí mọ́ fi mí lọ́kàn balẹ̀ ní orúkọ Jésù. Olúwa fi mí lọ́kàn balẹ̀. Ẹ̀mí mọ́ fi mí lọ́kàn balẹ̀. Olúwa fi mí lọ́kàn balẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin èèyàn, prayer wa yẹn ó ti ń bọ́ sí 2 o'clock, ó ti lù báyìí. Ẹ jẹ́ á ṣe prayer, ẹ jẹ́ ká ṣe prayer point ẹyọ kan. Wàá sọ fọ́lọ́run pé, Olúwa, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, nǹkan báyìí ni mo fẹ́ níwájú wọ̀ lọ. Ohun tó bá wọ̀n yẹn ni kò sọ. I don't want to speak for you. Ohun tó bá wọ̀n yẹn ni kò sọ. Wàá sọ pé, Olúwa o, wàá porúkọ Jésù lẹ́nu. Tó bá jẹ́ tòótọ́ ọmọbìnrin tó jókòó yìí, tó bá jẹ́ orúkọ Jésù nìkan ló ń pè, Olúwa, nǹkan báyìí ni mo tọrọ níwájú ẹ̀. You will give testimony. Ẹ kàn just hear my God. Ẹ kàn sọ pé, Olúwa, ọbalẹ̀ Elizabeth ló jókòó yìí. Bó bá ṣe lè wọ́n kó pè mí, o lè pè mí lónífolójú, pè mí lẹ́ni name tó bá mọ̀ mí sí, any popular name tó fi believe láti fi pè mí. Bí woman yẹn ṣe jókòó yìí, ó tẹ̀ ń sọ pé òun, Olúwa, nǹkan báyìí ni mo fẹ́. Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n máa fi di ọjọ́ Monday, ó pẹ́ jù Tuesday, jẹ́ ẹ lè pé láti lè sọ pé, woman, ah, madam, ohun tó máa fi pè ní ojú, ah, bóyá mo fẹ́ bá yín rajà, bó bá rajà tán, kó wá fún mi testimony. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé, Olúwa, ọmọbìnrin tó jókòó yìí tó ń wá bíbá, ṣé tòótọ́ ni ìwọ Ọlọ́run, tòótọ́ ìwọ nìkan ló ń pè, bá mi ṣe nǹkan báyìí, mo fẹ́ fi test faith ẹ̀ lóòótọ́, bóyá tòótọ́ ni. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, jẹ́rìí ara ẹ̀. Agbára tó fi jẹ́ Ọlọ́run, ó yá, fi jẹ́rìí ara ẹ̀ nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Ohun tó fi jẹ́ Ọlọ́run gangan, ó yá, fi wọ́n, ó yá, fi wọ́n, ó yá, fi wọ́n, ó yá, fi wọ́n. Olúwa dá wọn lóhùn, Olúwa dá wọn lóhùn, Olúwa dá wọn lóhùn, Olúwa dá wọn lóhùn, Olúwa dá wọn lóhùn. Jésù Olúwa wa. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, agbẹ́yìnbá Ọlọ́run àánú, Jésù Olùgbàlà, ẹ ṣé, gbọ́ ọpẹ́ wa. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa ní wákàtí. Ọlọ́run tó ṣàánú fún wa, Ọlọ́run tó mú wa bẹ̀rẹ̀ àdúrà yìí, tó mú wa parí ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Bá a ṣe fẹ́ ká tó bẹ̀rẹ̀, Sátánì gbógun, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run jẹ́rìí ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run jẹ́rìí ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Ẹ ò gbà fún Sátánì láti bà àdúrà yìí jẹ́. Ẹ gbà fún Sátánì láti má jẹ́ kí àdúrà yìí ó wáyé. Jésù, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Aláàánú, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá ti wá síwájú yín lónìí, ohun tá a fẹ́ gangan, Ọlọ́run, ẹ ṣe fún wa. Ohun tá a fẹ́ gangan, Ẹ̀mí mímọ́, ẹ ṣe fún wa. Ohun tá a fẹ́ gangan, Ọlọ́run, ẹ ṣe fún wa. Ohun tá a fẹ́, Ọlọ́run, má ṣe. Ohun tá a fẹ́, Olúwa, má ṣe. Bàbá, mo tọrọ, mo bẹ̀bẹ̀ nẹ, mo ń bẹ̀ ìwọ Ọlọ́run ni, nítorí pé ìwọ gangan ni Ọlọ́run. Àwọn abiyamọ péjọ síwájú ẹ, àwọn kan sì máa tún wo prógráàmù yìí káàkiri. Bó a ṣe péjọ pé bí a ṣe pọ̀ tó, Àtàwọn tó máa wò ó tó tún fẹ́ fi tọrọ níwájú wọn Ọlọ́run, Olúwa, ó yẹ dá wa lóhùn.
Àmín.
Ẹ dá wọn lóhùn àdúrà yìí. Olúwa, jẹ́ kán ní testimony.
Àmín.
Orí kọ̀ọ̀kan wa jẹ́ ní testimony.
Àmín.
Bàbá wa, tọrọ abẹ̀bẹ̀ fún ọ̀la wa. Ọ̀la wa, Olúwa, ẹ bá wa tún ṣe.
Àmín.
Òní ìgangan, ẹ bá wa tún ṣe.
Àmín.
Tá a bá rí ohunkóhun tó ti bà èní wa jẹ́, tó lè ran ọ̀la wa lọ́wọ́, tó lè bàjẹ́, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yẹ bá wa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù yẹ bá wa parẹ́. Olúwa, ẹ fàyè wa dára rere nílùú Nàìjíríà yìí, káàkiri àgbáyé, gbogbo kiri tá a bá gbọ́, Olúwa, ẹ jẹ́ á rí tiwa ṣe. Táwọn èèyàn bá ní ó ní wọ́n lára, Olúwa, má jẹ́ kára ó ní wá. Ẹ̀mí mọ́, má jẹ́ kára ó ní wá. Olúwa, má jẹ́ kára ó ní wá. Mo wá fi daddy mi, bàbá wa Gilbert Fájùkẹ́, mo fi lé yín lọ́wọ́. Ọlọ́run, ẹ bá mi gbàdúrà fún wọn. Àná náà ṣe ọjọ́ ìbí mi. Àná, very early yesterday, family àkóra wa jọ, everybody àkóra wa jọ, a lọ láti lọ fún wọn ní surprise birthday lánàá. It was so it in fact, it was marvelous. Mo gbàdúrà, bàbá, ayé yín ti ń dùn, ayé yín ò ní mọ̀ kóró. Àti ẹ̀yin àtàwọn ọmọ yín, ayé yín ò ní mọ̀ kóró. Daddy wa Gilbert Fájùkẹ́, lórúkọ Jésù, inú yín á dùn. Inú yín ti ń dùn báyìí, inú yín á túbọ̀ máa dùn sí lórúkọ Jésù. Ẹ̀yin àti màmá wa, lórúkọ Jésù Olùgbàlà, mo gbàdúrà ní ayé yín ò ní mọ ìkorò. Ẹ ti ń lo ìgbé ayé yín, ọjọ́ alẹ́ yín ti ń dùn lórúkọ Jésù. Ohun tó ń dé báyàn lójijì, ibi tó ń kọlẹ̀kùn èèyàn, lórúkọ Jésù, kò ní kanlẹ̀kùn yín. Lórúkọ Jésù, kò ní kanlẹ̀kùn yín. Bí a ti ń wò yín, tá à ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, bí Ọlọ́run ṣe dá yín lọ́lá, tínú yín dùn, tẹ́ ò tọrọ jẹ láàárín àwọn ọ̀tá yín, lórúkọ Jésù, a fi yín ṣe point of contact. Ọlọ́run kó gbàdúrà wa náà. Ọlọ́run kó gbàdúrà wa náà. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àmín lórí àdúrà yìí, lórúkọ Jésù, inú yín á dùn, ayọ̀ yín á kún lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo àwa obìnrin, gbogbo àwa tá a wà ń bí, èyí tá a gbàdúrà lórí àwọn ọmọ wa, inú wa dùn, ayọ̀ wa kún, inú wa dùn, ayọ̀ wa kún. Mo wá fi ọmọ wa tó ṣe ìgbéyàwó síwájú ẹ̀yin Ọlọ́run lórúkọ Jésù Olùgbàlà. Gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ẹni tó kó ara wọn jọ, tó ti mọ ìbẹ̀rẹ̀ ìgbéyàwó yìí, tó dúró pé àwọn fẹ́ mọ òpin ẹ̀, ní orúkọ Jésù Olùgbàlà, bàbá, tọrọ abẹ̀bẹ̀ ní ọjọ́ ìbànújẹ́ yẹn, ọjọ́ náà má jò wáyé.
Àmín.
Lábẹ́ àkóso bó tilẹ̀ wọ́n rí, ọjọ́ ìbànújẹ́ yẹn má jò wáyé.
Àmín.
Òjò ẹ̀sín tí Sátánì fẹ́ rọ̀ lórí ìgbéyàwó ọmọ kékeré yìí, lórúkọ Jésù Olùgbàlà, òjò ẹ̀sín yẹn má jẹ́ kó rọ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, òjò ẹ̀sín yẹn má jẹ́ kó rọ̀. Mo gbàdúrà gẹ́gẹ́ bí abiamọ fún ìwọ ọmọ Priscilla, ọmọ Òjó yìí, lórúkọ Jésù, mo gbàdúrà, ìgbéyàwó ẹ̀ yẹn ò ní dàrú.
Àmín.
Bó tilẹ̀ wù kí ọ̀tá kó dìde, tá a bá rí ogun ìdílé ìyá, ogun tó ń ran ìyá láti ara ọmọ, tá a bá rí èpè àbí ègún ní ibikíbi, ní orúkọ Jésù, mo bẹ̀bẹ̀ ní lónìí fún ìgbéyàwó ẹ, lórúkọ Jésù, ìgbéyàwó yẹn ò ní dàrú. Ìgbéyàwó yẹn ò ní dàrú. Ọlọ́run á wá fún ẹ lọ́mọ aláyọ̀. Ní àkókò tó bá máa bí ọmọ, ò ní bóyún kú, ò ní bóyún kú, ò ní bóyún kú. Gbogbo ẹnikẹ́ni ní ibikíbi tó bá ní ọjọ́ ìgbéyàwó ẹ tó ti mọ, tá a ti mọ ìbẹ̀rẹ̀ ìgbéyàwó yìí, lórúkọ Jésù, bó tilẹ̀ wù kí a pẹ́ láyé tó, a ò ní mòpin ẹ̀, a ò ní mòpin ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbàdúrà fún ọmọ yìí ní kọ̀kọ̀ àti ní gbangba, lórúkọ Jésù, Ọlọ́run kó tún ayé àwọn ọmọ yín ṣe.
Àmín.
Ẹ̀mí mọ́ kó tún ayé àwọn ọmọ yín ṣe. Ọlọ́run kó tún ayé àwọn ọmọ yín ṣe. Ẹ̀mí mọ́ kó tún ayé àwọn ọmọ yín ṣe. Ọlọ́run kó wo ọlá ọkàn tí ẹ fi ń gbà á, kí Ọlọ́run kó wò kó fi san fún yín, kó fi san fún àwọn ọmọ yín, kó fi san fún ilé yín, kó fi san fún iṣẹ́ yín.
Àmín. Àmín. Àmín.
Ilé yín ò ní dàrú.
Àmín.
Ilé wa ò ní dàrú.
Àmín.
Àwa tá a ti ní ayọ̀ nù ìgbéyàwó, ìgbéyàwó wa ò ní dàrú.
Àmín.
Lórúkọ Jésù, iṣẹ́ wa máa lọ sókè sí.
Àmín.
Gbogbo ẹni tó jókòó pé ká sọkún, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ á pa wọ́n lẹ́kún.
Àmín.
Lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ á pa wọ́n lẹ́kún.
Àmín.
Ní orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ á pa wọ́n lẹ́kún.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ti dìde láti fi wá ṣẹ̀sín, lórúkọ Jésù Olùgbàlà, Tó ń dúró pé yes, àwọn ò ní padà àfi tá a bá ṣẹ̀sín, lórúkọ Jésù, irú àwọn ẹni bẹ́ẹ̀, Olúwa dà wọ́n lédè rú.
Àmín.
Olúwa bà mọ́ wọn jẹ́.
Àmín.
Èpè wọn má jò kó ṣẹlé wa lórí.
Àmín.
Èpè wọn má jò ṣẹlé wa lórí.
Àmín.
Bàbá, képe yín gẹ́gẹ́ bí àwa tá a mọ̀ yín, torí pé orúkọ tí mo ní ni mo pè, agbára tèmi Elizabeth ní ni mo sà. Mo pè yín ní wákàtí yìí, ní ọ̀sán gangan yìí tí ilẹ̀ mọ́ yìí, lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun sí mi ní òru, ní ọ̀sán, ní àṣálẹ́, ní gbogbo ìgbà, ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin ni, ẹni tó dìde ogun sí àwa tá a wà ní bíbá yìí, lórúkọ Jésù, ọ̀run kó dìde ogun sí wọn.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ kó dìde ogun sí wọn.
Àmín.
Iṣẹ́ wa kó máa ní àlàáfíà.
Àmín.
Ayé wa kó ní àlàáfíà.
Àmín.
Ìgbéyàwó wa kó ní àlàáfíà.
Àmín.
Gbogbo ọ̀nà wa, kí Ọlọ́run kó bá wa tuntun.
Àmín.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ wá ń ronú láti fẹ́ kí ẹ̀yin láti ṣe ohun ayọ̀ fún àwọn ọmọ yín, bó tilẹ̀ ń kó kéré tó, tẹ̀ ń wo ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ yín síwájú, lórúkọ Jésù, ọjọ́ ẹ̀yẹ yẹn ò ní dọjọ́ ẹkún.
Àmín.
Ọjọ́ ẹ̀yẹ yẹn ò ní dọjọ́ ìbànújẹ́. Ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ yín, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún yín, wọn ò ní fẹ́ lòmíì pààrọ̀ yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tí àwọn ọmọ yín ti bímọ nílé ọkọ, tí wọ́n ń wojú Olúwa, tí wọn ò tí ì bímọ, àwọn ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin ni, lórúkọ Jésù Olùgbàlà, mo gbàdúrà, Ẹ̀mí Mímọ́ á jẹ́ kí ọlẹ̀ ọmọ sọ nínú wọn.
Àmín.
Ẹ̀yin obìnrin tẹ́ wá wà lórí pláfọ́ọ̀mù yìí, ẹ ti wà ní ọkọ pẹ́, ẹ̀ ń wojú Olúwa, Ọlọ́run kó bá mi jẹ́ kí ọlẹ̀ ọmọ sọ nínú wọn.
Àmín.
Mo wá gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣàìsàn. Mi ò mọ orúkọ àwọn àìsàn oríṣiríṣi tán ló wà láyé. Mo gbàdúrà, bó tilẹ̀ wù kí àwọn àìsàn yẹn ní agbára tó, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdùbúlẹ̀ àìsàn yẹn, mo lanu, mo ní mo sọ̀rọ̀, mo fi ẹ̀yìn mi ti àgbélébùú, mo dó lórí Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn tó jẹ́ iyanrìn. Mo ní mo lanu, mo sọ̀rọ̀, àṣẹ jáde ní orúkọ Jésù. Mo rí ẹnu mi, ẹ̀jẹ̀ Jésù ń jáde níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdùbúlẹ̀ àìsàn yìí, Ọlọ́run kó bá mi gbé yín dìde.
Àmín.
Ọlọ́run kó bá yín gbé yín dìde.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ní ọgbẹ́ àìsàn tó ní ọgbẹ́ yẹn, ní orúkọ Jésù, Olúwa kó di. Ní orúkọ Jésù, Olúwa kó di.
Àmín.
Gbogbo ẹ̀yin tó ń gbé káàkiri, lórúkọ Jésù, mo ní gbogbo ogun tó wà ní àgọ́ ara yín, ọ̀run kó dá dúró.
Àmín.
Gbogbo àgbékiri, gbogbo ìnáwó òdì, Olúwa kó dá dúró.
Àmín.
Ọlọ́run kó dì yín mú.
Àmín.
Ẹ̀yin tí iṣẹ́ yín ti bàjẹ́, tí ẹ̀yin tẹ́ ń wò pé à iṣẹ́ yìí bàjẹ́, kò sí nǹkan kan mọ́, ẹ ti wò pin. Mo sọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, tó bá jẹ́ tòótọ́ Olúwa ló tún iṣẹ́ mi ṣe, tí kò sí ọwọ́ ẹnikẹ́ni níbẹ̀, tó jẹ́ pé ọwọ́ ẹ̀yin fáǹsì, ẹ̀wọ́ kọ́sọ́mà kátà ká fi yéra wọn ni, tó bá jẹ́ tòótọ́ ẹ̀yin Ọlọ́run lẹ tún iṣẹ́ mi ṣe, mo gbàdúrà lónìí, gbogbo ẹ̀yin tí iṣẹ́ yín tó ti bàjẹ́, lórúkọ Jésù, ọ̀run á tún iṣẹ́ yín ṣe. Ọ̀run á tún iṣẹ́ yín ṣe. Ọ̀run á tún iṣẹ́ yín ṣe. Ẹlòmíà ni ó ti ẹni tó ti gbowó àwọn òṣèlú, tó bá jẹ́ kò sówó òṣèlú ń bẹ lóòótọ́, tó bá jẹ́ ìwọ Ọlọ́run ni, mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bì báyìí tíṣẹ́ yín ti bàjẹ́, Ọlọ́run tó tún iṣẹ́ mi ṣe, Ọlọ́run tó fi ọ̀nà àyè tún ayé mi ṣe, Ọlọ́run tó fi mí ṣe ẹ̀gúsí lójú, tó fi mí ṣe ọ̀pọ̀lọ́ lójú ẹlẹ́gúsí, èyí tẹ́lẹ̀gúsí ò lè fi yáta, lórúkọ Jésù, Ọlọ́run kó tún iṣẹ́ yín ṣe. Bí Ọlọ́run ṣe gba ọ̀nà àrà tó tún ayé mi ṣe, táwọn èèyàn wá forí gbórí pé mo ló gbé gbà, lórúkọ Jésù Olùgbàlà, ọ̀run àtúnṣe yín dé.
Àmín Jésù.
Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa ràn wá lọ́wọ́. Ayé retí ògo rẹ o, Olúwa dìde. Mo ní ọ̀run kó dìde kó tún ayé yín ṣe.
Àmín.
Ọ̀run kó dìde kó tún iṣẹ́ yín ṣe.
Àmín.
Ọ̀run kó dìde kó tún ọwọ́ yín ṣe.
Àmín.
Àtẹ́lẹwọ́ yín, lórúkọ Jésù, Ọlọ́run kó bá mi tún ṣe.
Àmín.
Gbogbo ọwọ́ tí àgbàná ti wọ̀, gbogbo iṣẹ́ tí àwọn òkùnkùn ti wọ̀, gbogbo ọ̀nà tí Sátánì ti gbà láti wọ bank account yín, tí bank account yín tí ò dùn yín nínú, mo pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, Ọlọ́run kó bá mi túbẹ̀ ṣe.
Àmín Jésù.
Ọlọ́run kó bá mi túbẹ̀ ṣe. Ọlọ́run kó bá mi ṣàánú fún yín. Nígbà tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo àdúrà tẹ́yìn èèyàn gbà ní kọ̀kọ̀, lórúkọ Jésù, Olúwa jẹ́ ká ẹ ní testimony. Ẹ̀mí ọkọ jẹ́ ká ẹ ní testimony. À ń lọ báyìí, Olúwa ẹ máa bá wa lọ. Ẹ jẹ́ kójú yóò mọ́lẹ̀ sí wa lára. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe hallelujah méje, hallelujah méje, thank you Jesus méje, àwa ṣe fire méje. One, two, three, go! Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus. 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 Ẹ wá ṣe fire yẹn méje o. One, two, three, go! Fire, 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 fire! Clap for Jesus. Àdúrà wa ti gbà, àdúrà wa ti gbà. Gbogbo ẹ̀yin ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn yẹn, ọ̀run kó bá mi bomi pa ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá ti ń di, kò ní dún mọ́. Ẹ bá ti ń lù báyìí, kò ní dún mọ́. Gbogbo àwọn ọmọ tẹ́ ti lè gbé sínú ìdè òkùnkùn, Ọlọ́run kó tú wọn sílẹ̀. Bí a ti ń gbàdúrà àwọn ọmọ yẹn ní kọ̀kọ̀, Olúwa jẹ́ kó já sí gbangba. Gbogbo ẹ̀yin tí wọ́n ti de àwọn ọmọ yín mọ́lẹ̀, gbogbo ẹ̀yin tó ti sọ̀rọ̀ lórí àwọn ọmọ yín, lórúkọ Jésù, ọ̀run kó tú wọn sílẹ̀. Ní ọ̀sán gangan, Ọlọ́run kó tú wọn sílẹ̀. Ní ọ̀gànjọ́ òru, ọ̀run kó tú wọn sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni, gbogbo iṣẹ́ òdì tí Sàtánì lè ṣe lórí ayé yín, lórí ayé àwọn ọmọ yín, gbogbo nǹkan tí wọ́n lè ṣe, èyí tá a ṣe létí omi ni, èyí tá a ṣe nílé babaláwo, èyí tá a ṣe nílé àwọn oníṣègùn, èyí tí àwọn aláwọ̀ ayé ṣe, aláwọ̀ pa ayé, wòlíì ayé, onítìrà ìkà, àwọn àáfàá ibi, gbogbo àwọn ìṣe àwọn amèrè ṣe lórí orí kọ̀ọ̀kan ní gbogbo ibikíbi tí àwòrán yín gbé wà, Ọlọ́run kò bà á jẹ́, Ọlọ́run kò bà á jẹ́. Tẹ́rí ayé mo fi rúpò tẹ́rẹ́ èyí táwa fi ṣe praises lélẹ̀. Tẹ́rí ayé, gbogbo ẹ̀yin tẹ́rí ayé yẹn, ó yẹ ẹ dákẹ́ jẹ́. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń lù yìí, kò tún dún mọ́. Lórí àwọn ọmọ ọlọ́mọ, kò tún dún mọ́. Àdúrà yín ti gbà. Ẹ lọ sínú ayé, kẹ́ lọ ṣe rere. Ẹ lọ sínú ayé, ẹ lọ ṣe rere. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Àdúrà wa yìí, à ń ṣe every Wednesday, aago 1 ọ̀sán. Ohun mi ká máa parí ẹ̀ ní 1 o'clock gẹ́gẹ́, aago 1 ọ̀sán ni. Ó máa ń wùyàn bẹ́ẹ̀. Ohun mi ṣe mọ̀ pé àkípẹ́ báyìí. Lórúkọ Jésù, ojú òní tiwa. Inú yín á dùn, ayọ̀ yín á kún, àdúrà yín á gbà, àárà àánú gbà. Ẹ máa gbàdúrà. Let's pray for ourselves. Tẹ bá rí ẹnìkan tẹ ẹ mọ̀ pé ó ní ìdádúrà, pray for that person. You understand? Prayer wa la need this time around. Pray for that person. Ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, ẹ gbàdúrà kọ́ ló ń gbé dìde. Ẹni tí iṣẹ́ ẹ̀ dojú, ẹ gbàdúrà fún. Lórúkọ Jésù, ojú òní tì í. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ̀rí mic mi is one in Nigeria. Ẹnu ẹ̀rí mic ìgàjì, microphone mi, ó pẹpẹ sinẹ́, ó wà òkè. Ẹ ṣé o. Ẹ̀yin ti TikTok, thank you very much, thank you for your love. Ẹ bá mi share ẹ. Ẹ̀yin ti YouTube, this ẹ bá mi share ẹ. God bless you. Ẹ̀yin ti YouTube, ẹ bá mi share ẹ. Ẹ̀yin ti Facebook, ẹ bá mi share ẹ. Ẹ jẹ́ káwọn èèyàn wa, ẹ jẹ́ kó jorí àfẹ́ àdúrà ẹ. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, this is my second video tí màá ṣe ní Instagram láyé. Mi ò ṣe fídíò lórí Instagram. This is the second one tí màá ṣe. Mo dúpẹ́ gan ẹ̀yin tẹ́ wà lórí Instagram yẹn. Mo ti ń wá ṣe náà nìyẹn. Ẹ máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé àti ṣe lórí Instagram náà. Lórúkọ Jésù, bí òní tì wá. I'm so honored, I'm so happy. Thank you for joining. God bless you. Àdúrà wa máa gbà. Àṣírí mi ọba ní Elizabeth. Ọlọ́run ò pè mí o, ìpè ló ń ṣáájú o. A kàn ń ṣe prayer yìí láti ran àwọn ìdílé wa lọ́wọ́, láti ran àwọn ọmọ wa lọ́wọ́. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa. Social media now, ó ti wà toxic. We have to pray. If you don't pray, lórúkọ Jésù, ogun ò ní borí yín. If you don't pray, you are just on your own. So you need to pray now. Ẹ jẹ́ ká fi àwọn ọmọ yẹn sínú àdúrà, ká fi àwọn ọmọ wa sínú àdúrà. Later in the day, Mo fẹ́ fún yín ní, máa fún yín ní òfin tó ṣẹ̀ jáde lórí cyberspace wa, lórí cybercrime, àwọn nǹkan tí èèyàn lè ṣe tí ẹ mọ̀ pé wọ́n ti sọ́dọ̀fin Nàìjíríà. So I need to inform you. Reason tí mo dẹ̀ ní láti inform yín ni pé torí pé mi ò gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n má lè sọ, ẹ̀yin kọ̀ọ̀kan lè má mọ̀. So later in the day, kí n kọ́lọ́run kó fún mi lórí ọ̀fẹ́ àti because irú àná yẹn, mo sọ fún yín, mo lọ síbi birthday kan, kúrò níbi birthday, mo ti kúrò níbẹ̀ before 12, mo ti lọ Island, mo kúrò, mo dé báyìí, nígbà máa fi dé ṣọ́ọ̀bù láwọn, it was around after 2. Mi ò rí bẹ́ẹ̀ ṣe mọ̀, iṣẹ́ holiday, ọjà ó ti sún mọ́ra wọn. Ah! Lánàá yẹn mi lè ṣe chat lórúkọ Jésù, ojú òní tì mí. So tó bá ti di later in the day, tí kọ́lọ́run kó fún mi lórí ọ̀fẹ́, I pray, because ẹ mọ̀, ẹ̀yin náà ni customers, ẹ̀yin náà lè ń jẹ́ kí gbogbo ẹ̀ máa rose. Ẹ ṣé, I love you all. Thank you for your support. You have been so wonderful. Thank you. God bless you. Bye bye. Ẹ jọ̀ọ́ mi o, ẹ̀yin tẹ́ wà lórí platform, gbogbo yín ni mo kí o. Tó bá ti di platform general, màmá dárúkọ yín, ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, gbogbo wa lèèyàn pàtàkì, gbogbo yín mo rí. But tó bá ti di ìgbà tá a bá ń ṣe yẹ̀yẹ́ yẹn, I will mention all names. I will mention your names. Màá fún yín lákòlè. Àdúrà là ń gbà, àdúrà wa gbà ó lórúkọ Jésù.